Ajiski, Fit Booster, Ebros dey here.
WWG, World Break and Record Label, Kókó now.
Ee. Kúrò ń bẹ́ẹ̀. Kó pọ̀ kó dùn kó pẹ́. Àní kó pẹ́. Kó pọ̀ kó dùn kó pẹ́. Àní kó pẹ́. Kúrò ń bẹ́ẹ̀. Kó pọ̀ kó dùn kó pẹ́. Àní kó pẹ́. Kó pọ̀ kó dùn kó pẹ́. Àní kó pẹ́. Kúrò ń bẹ́ẹ̀.
Booster ìṣílẹ̀ fún ọ̀ṣàmọ̀. Ókè, kí ló ṣẹlẹ̀ gangan? Mo ọ̀zù ọ̀zù, mo rẹ́ nìkan kan. Nígbà tí mo rò ó, mo rẹ́ nìkan kan. Gbogbo ilé under seat, mọ́tò mi ti pọ́npọ́n. Àwọn tèmi ní pé mo burú bí akínà pọ̀pọ̀. Ókè ah.
Kó pọ̀ kó dùn kó pẹ́. Kó pẹ́. Kó pọ̀ kó dùn kó pẹ́. Kó pẹ́. Kúrò ń bẹ́ẹ̀. Kó pọ̀ kó dùn kó pẹ́. Kó pẹ́. Kó pọ̀ kó dùn kó pẹ́. Ee. Kó pẹ́. Che iná, che ni yo, ìgábíàdà gan ègbọ́n yo, che abo, iyebe, wọ́dún gàgì iyebe, che abo, iyebe, èjì burújí iyebe. Kó pọ̀ kó dùn kó pẹ́, àní kó pẹ́, kó pọ̀ kó dùn kó pẹ́, kó pẹ́, kó pọ̀ kó dùn kó pẹ́, kó pẹ́, kó pọ̀ kó dùn kó pẹ́, kúrò bẹ́ẹ̀ kó pẹ́, ee.
Booster ti gbé dé, ẹ̀dákun ẹ̀ bá mi post ẹ̀. Another banger lélẹ̀, ẹ̀dákun ẹ̀ bá mi shoot ẹ̀. I dey pray to God make he decorate my tomorrow, so I no go lack and I no go borrow. 3 days for the thief, one day for the owner. Baba God ẹ̀ kí ti blow ná. 44 minus 4, àwọn 40. Wọ́n fẹ́ nà mí mo sátì, wọ́n fẹ́ pa mí mo kú.
Ah, Ajiski, WWG, Ebros náà ni Booster dey here. Ah, agachichi mi yo, oga beji le masoyi mi yo, eh, za mi shi yo, eh, zake Booster náà yí yo, eh, bros mi yo, da sazi bros mi mi, eh, Santa dabe, eh, zayen zino liski yo, eh, fàájì sukun, eh, zabayen latest yo, eh.
Kó pọ̀ kó dùn kó pẹ́, kó pẹ́, kó pọ̀ kó dùn kó pẹ́, kó pẹ́, kó pọ̀ kó dùn kó pẹ́, kúrò bẹ́ẹ̀ kó pẹ́.
Ah, WWG, Worldway Gang, Coconut. Ṣé you dey feel us? Ajiski.